Káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ mọ̀ pé gbogbo ọjọ́ Wednesday, Miliki Express, relationship pàápàá jùlọ la máa ń sọ̀rọ̀ nípa báwo la ṣe máa better life wa. A mọ̀ wípé mo dẹ̀ máa ń sọ, I'm a realist. Ọlọ́run ọba tó dá marriage ló dá divorce. For the reason of marriage, there will always be divorce. Àmọ́ púpọ̀ náà àwọn nǹkan tí a máa ń jà sí àbí tá a máa ń divorce lé lórí, ó ṣe manage tá bá understand ara wa. Lóòótọ́ ibẹ̀ kọ́ la fẹ́ lọ because lẹ́ni a fẹ́ ṣe run down 2015. It's the first time you're seeing me this year. Yes, so you should be happy. Oh my God. Àlejò mi ti wà nílé agbára. Àwọn náà la mọ̀ sí Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Ọ̀nàdẹ̀kọ̀, táwọn náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, wọ́n jẹ́ atọ́kùn ètò, wọ́n jẹ́ olè nìkan ni mo mọ̀ tí Mr. Bọ̀dé ò ń jà, olè nìkan ni mo mọ̀ tí wọ́n ń jà. Mr. Bọ̀dé, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé wàá pa pàdí mi jùjùjù?
Yeah, báwo ni ẹ ṣe?
Happy New Year.
Atọ́kùn adẹ̀ kí nílé náà, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò.
Miliki Express. A sì mọ̀ pé relationship, how was 2015? Jẹ́ ká ṣe fara wa bẹ̀rẹ̀.
2015 ó lọ dáadáa, adúpẹ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ ní Nǹkan dáadáa, nǹkan burúkú.
2015. Tó kù díẹ̀ ká wọ́n ń pè ní nǹkan burúkú mọ́, nǹkan tó kù díẹ̀ káàtó.
Ok, àwọn nǹkan tó kù díẹ̀ káàtó.
Burúkú yẹn ẹ jẹ́ ká yọ kúrò lọ́dún yìí, nǹkan tó kù díẹ̀ káàtó.
Well, you know I'm a realist, so.
Ọjà, I'm also a realist, so if you tẹ bá ń mọ̀ bọ̀ láti angle yẹn ní wàlé àjọ máa ṣọ́ọ̀kì ara wa ni.
Yeah, Okay.
Kò sí ní anyway, so they cannot be electric. But definitely because Buhari is our president nísìn, nǹkan tí ń da, so we are happy we did well in 2015. Lọ́dún 2016, but kí la expect?
Ní ọdún 2016, we should expect a lot. We should expect a lot. Pẹ̀lú àwọn nǹkan tó tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ at the beginning of the year already.
It's looking good. Ó ti ń jọ pé 2016 yẹn máa bọ́ bò.
It's looking good, but I know the year is going to be a very challenging one. Èèyàn tí ò bá sán ṣòkòtò ẹ̀ gírí nínú ọdún 2016 yìí, ó likely kan wá lè compete
ní 2017.
Ní 2016 táwa yìí náà ni o.
Ní industry wa pàápàá jù, ẹ jẹ́ ká sọ̀rọ̀ industry wa tá a mọ̀, ìdé yóò mọ̀ ojú èèyàn tó bẹ́ẹ̀ yẹn ò lè sọ, mi lè lọ máa sọ̀rọ̀ doctor àbí lọ́ọ̀yà ń sìn, mi ìbá wọn dé court, mi lè bá wọn dé hospital.
Àbí?
Àmọ́ ní industry wa, ẹ jẹ́ ká wo relationships àwọn èèyàn. I know a lot of people broke up, àwọn èèyàn kan wọ́n pínyà, divorce ṣẹlẹ̀, àwọn kan marry and all of that, but kí ni take tiyín lórí ẹ̀?
Tá bá ní ká wò ó, the entire year of 2015, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tí ẹ bẹ̀rẹ̀ ètò, ẹ ní àwọn kankan wà táwọn èèyàn pín yàlé lórí tó jẹ́ pé àwọn situations tó ṣe é manage ni. But all in all, a rí i pé tí situation kékeré kan bá ṣẹlẹ̀ láàárín ọkùnrin àtobìnrin àbí lọ́kọláya, tí media bá bẹ́ẹ̀ gbámú, tó bá bẹ́ẹ̀ fẹ́ lójú tán,
Tóbìnrin. Wọ́n á mú ó máa dàbí nylon, wọ́n á máa fẹ̀, á máa expand.
Ìwọ náà wọ́n máa wò ó pé, ah, ṣé nǹkan kékeré yìí ni? So ọ̀tún á máa sọ, òsì á máa sọ. So for the entire year of 2015, I felt àwọn kankan tó ṣẹlẹ̀ as situations that could have been properly managed, they were not properly managed.
Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ọ̀rọ̀ àwọn tí wọ́n tiẹ̀ pín yà náà. I think the biggest for 2015 was Toyin Aimakhu and Niyi Johnson tí wọ́n pín yà, but based on pé social media Níyì tèmi kà, based on Facebook page Níyì tèmi kà, he was apologizing, ó ń bẹ̀bẹ̀ nítorí pé òun cheat lórí Tóyìn and all of that. Fine, family wọn ni àbá wọn débẹ̀, but kí lẹ̀yin feel? Cheating is, men cheat, women cheat, tàbá ní ká wò realistically.
Well, Atọ́kùn, realistically, ká sọ bó ṣe yẹ, Ká sọ ojú abẹ́ ń kó.
ká sọ bó ṣe rí. Program yóò ṣe fún below 18, ẹni tó tẹ ẹni tí yóò bá tí tójú bọ́, ẹ jọ ẹ máa wò, ẹ lè wo ti next week àṣetìyín.
Ẹ jẹ́ ká mú báyìí, atọ́kùn. The way tá ṣe wáyà ọkùnrin ó yàtọ̀ sí the way tá ṣe wáyà obìnrin. The responsibilities and expectation of a man ó yàtọ̀ sí tobìnrin. Ẹ jẹ́ ká wò báyìí, tó yẹ pé tí ajá tó bá gé ọkùnrin jẹ, kò sí news ńbẹ̀ o, àbí èyí bọ̀ṣẹ́ rí tí ọkùnrin tó bá gé ajá jẹ, wàhálà ti dé o. Ó dàbí pé bóyá èèmọ̀ bẹ́ẹ̀ ni pé èèmọ̀ ṣẹlẹ̀ ni. Now let's look at it lórí ọ̀rọ̀ Tóyìn àti Níyì.
Àti Níyì.
Níyì is a fine boy.
Tóyìn is a fine girl.
Agreed. He's a young man.
Tóyìn is a young girl. She's a young lady.
Agreed. Ṣùgbọ́n tá bá ní ká wò ó síra wọn, Níyì cheat, agreed.
Okay, fine.
He cheated. Is that a prerequisite for Not for divorce.
For divorce?
Hold on.
Okay.
Is that a prerequisite for Toyin Láti lọ bá ẹni tó lọ bá, torí mi ò ní lè dárúkọ.
Gbogbo àti ẹ̀ la mọ̀, àkànú social media àti mọ̀.
Ok.
Ok, mo ń gbọ́ yín.
Láti lọ bá ẹni tó lọ bá kó tó di pé ọ̀rọ̀ yẹn ó degenerate.
Ok, òfin wo ló de ọkùnrin tí ò de obìnrin? Because tọkùnrin bá máa cheat, kó ready pé ìyàwó náà máa cheat.
Atọ́kùn, ẹ jẹ́ kí n bi yín ní question kan.
Ó dá, mo ń gbọ́.
Jẹ́ ṣe wà gẹ́gẹ́ dángájíá bí obìnrin yìí God bless you.
Tí mo dé dúró, mo dúró déédéé.
Tí àbúrò yín ọkùnrin bá dé, tíyàwó àbúrò yín bá dé, tó wálé pé, "Ah, àǹtí, kíní kan kíní kan, ọkọ mi ó gbóbìnrin wálé, mo ká wọn bẹ̀," I'm very sure pé ẹ máa sọ pé, "Ah, báwo ló yẹ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?" Má bínú, wọ́n á parí ẹ̀.
Ẹ nà.
Bọ́ tó bá jẹ́ pé àbúrò yín ló wálé pé, "Àǹtí mi, mo bá ìyàwó mi, ó yẹ kí n travel, mo travel mọ́, mo bá ìyàwó mi lé pẹ̀lú ọkùnrin," definitely ọmọ yẹn ń lọ o.
Kò lè lọ.
Ó máa lọ.
Á ní n tó ṣẹlẹ̀. Kò lè lọ in the sense pé á ní n tó ṣẹlẹ̀.
I thought you were a realist.
Yes now.
No, If you are a realist.
Kò lè lọ. No, that's realistically, that's my point of view, that's my opinion. Kò lè lọ in the sense that ó máa ní nǹkan kan tí wọ́n ní ajá tó rí ni tó ń gbó, tó wá tó rí ni tó ń jùrù, tó wá rí ni tó ń gbó. Á jẹ́ pé bọ̀bọ́ yẹn, àbúrò mi tó jọ́kùnrin náà ti ṣe nǹkan fún kíyàwó ẹ̀ tó lọ cheat. Fine, tá bá ti bíbẹ̀ yẹn address ẹ̀, but tó bá ní òkè òun ò ṣe nǹkan kan fún this and that, òkè normal, kò normal kóbìnrin cheat tó wà nílé ọkọ and all of that, but in tó bá ti lè mọ́kùnrin cheat, ṣé àwọn pé some people believe in revenge is their school of thought.
Ẹ nǹkan tá à ń sọ náà nìyẹn, àtọkùn, pé ṣẹ́rí tó bá ti fi lè revenge as an obìnrin anywhere in the world, ó máa backfire ni.
Ẹ̀hẹ́ na. Tó bá ti backfire, kọkùnrin náà cheat àbí?
Nǹkan tí mo sọ ni pé tọkùnrin bá cheat, tóbìnrin wá ní ẹ torí pé ọkọ òun cheat o, òun Let me tell you something, atọ́kùn.
Òlò náà fi ń cheat.
It takes nothing for a man to undress and do what he has to do and move on.
Of course.
In fact, the moment he moves on, ó ti gbàgbé pé nǹkan kan ṣẹlẹ̀. Bó ṣe rí nǹkan tó bá ti mú obìnrin tó bọ́ aṣọ, tó bọ́ bra Fún ọkùnrin míì, you understand?
fún ọkùnrin míì.
For every woman that does that, especially a married woman, I'm not talking about àwọn tó fi ń ṣiṣẹ́ jẹun. Obìnrin tó ti marry.
Tó wà nílé ọkọ.
Yes, it takes more than Thank you.
Òfin tiẹ̀ ti dènà.
It takes more than emotion. That's why tó fi ń Yorùbá máa ń pòwe kan, Yorùbá ní obìnrin tó bá ti ń yan àlè, ó ti ṣe àtọkùn ikú ọkọ. Ṣé gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn? So òfin yẹn gangan lóde pé obìnrin tó bá ti wà nílé ọkọ, rẹ́dà ọkọ ẹ̀ cheat o, there are so many ways tí wọ́n fi lè deal pẹ̀lú ọkùnrin tó ń cheat.
Example please. Ẹ fúnra ara yín yìnbọn fúnra yín lẹ́sẹ̀. Shoot your ẹ̀yin obìnrin ṣe ń gbọ́. Example, ká má fún yín lóúnjẹ, ká má fún yín lórun alẹ́.
Ṣé mọ̀ pé nǹkan tá à ń sọ ó yàtọ̀ sí nǹkan tí tẹ́ fẹ́ máa gbé ọ̀rọ̀ gbà yẹn, so ẹ jẹ́ ká stay on focus.
Ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ ẹni there are so many ways tóbìnrin fi lè, bóyá tó yẹ pé irú ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó mọ ìkọ́nà àwọn ways ẹ̀, kò bá ti fi dá sẹ̀ríà. But really, ó depend, èmi feel pé ó depend lórí platform tó yọ bá gbé relationship ẹ̀ lé. Àti sọ, èmi àti ẹ ti sọ as pé ọkùnrin sóbìnrin pé, okay, these are the things we want, nǹkan tá a fẹ́ fúnra wa rè, nǹkan tá a máa ṣe rè, nǹkan tá a ní ṣe rè. Obviously, ọkùnrin àtobìnrin tó ń court, bóyá kí ló máa fi cutting sọ.
Ṣe rí, ọ̀rọ̀ ṣe sọ, ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé in the journey of life, people stray, okay? People stray. Títí ẹ wá ṣe òde èwò yìí tó jẹ́ pé, ah, nǹkan tí àwọn obìnrin tó ń dì, tó ń pọ̀n, even when you watch our musical videos.
Tó ń dì, tó ń pọ̀n, jẹ́ á jẹ́ pé ọkùnrin wà prone to tó bá ti rí nǹkan tó ti gbé síwájú àti tẹ̀yìn.
Every day.
So are women.
So are women.
Yeah, obìnrin náà meet àwọn ọkùnrin tó yẹ pé òun gan máa wò pé, ah, bọ̀bọ̀ èdè dùn dáadáa. Yes na, we are also prone to ìtẹ̀yìn wà prone to.
Ẹ tóbìnrin bá wò pé bọ̀bọ̀ yìí dẹ̀ dúró dáadáa, á rò, á dẹ̀ rò sọ́kàn ẹ̀. Exactly, á rò, á dẹ̀ rò sọ́kàn ẹ̀, especially when he's a married woman. You need to understand.
Okay, in that context, ẹ jẹ́ ká underline it.
Yes, you need to understand, If she's a married woman, ó máa rò sọ́kàn ẹ̀ ni.
If she's a married woman, ó máa rò sọ́kàn ẹ̀ ni.
Nǹkan tó bá ti mú married woman tó wò pé torí pé nǹkan kan báyìí ṣẹlẹ̀, ọkọ mi ṣe báyìí. Mo lọ sí wedding kan lọ́jọ́ kan, imam tó wà ń bẹ sọ ọ̀rọ̀ kan. Ó ń sọ fọkùnrin yẹn pé sórí tó bá wo àkáǹtì ìyàwó ẹ̀ torí ₦2 million, tó bá wo ọwọ́ títì ẹ̀ tó yẹ pé ₦20,000 ló ní lọ́wọ́, ó ní nínú ₦20,000 tó wà lọ́wọ́ yẹn, inú ẹ̀ lẹ́ ti máa jẹun, lẹ́ ti máa mu, lẹ́ ti máa ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọkùnrin àti baálé ilé.
Yes, ọkùnrin ló tọ́ sí.
Òfin so Òfin tó de ọkùnrin ló tọ́ sí. So òfin tó de ọkùnrin bẹ́ẹ̀ yẹn pé òun ló gbọ́dọ̀ máa ṣẹ̀tọ́, òun náà ló de pé tó bá ṣe mistake.
Yes now. Ṣé mistake lẹ pè yẹn?
Mistake ni, is a mistake, iṣẹ́ èṣù ni.
Ẹ dáta lè ṣù. Ẹ̀yin wọn lórí ètò Miliki Express, mo sì máa béèrè lọ́wọ́ àlejò mi Bọ̀dé Ọ̀nàdẹ́kùn, ta gangan lè ṣù, kí ló mú èṣù wá, ta ló ń rí èṣù, ta ló mọ èṣù. Àmọ́ kó tó di pé a padà dé, ẹ jẹ́ ká lọ gbọ́ Adékúnlé Gold, Pick Up Pick Up. Èmi náà fẹ́ wá Bentley, mo máa ra Bentley, mo dẹ̀ máa wá Bentley. Let's go.
God o, èmi náà fẹ́ wá Range o. Dangote olórí méjì, na beg I dey beg o. Ọlọ́run ọ̀run, èmi náà fẹ́ wá Bentley, mo fẹ́ wá Bentley. Ọ̀tẹ́dọ́lá olórí méjì, na beg I dey beg o. Abẹ́yà náà. I don go wedding tire, many Saturday e don pass, and I never marry. Olúwa providable o. Àwọn ẹgbẹ́ mi ń kọ́lé, wọ́n bímọ lémọ́ o. Èmi náà fẹ́ yayọ̀ o. Olúwa dá mi lóhùn o. Màmá jẹ́ k'anybody béèrè pé bó lọ́lọ́run mi wà o. No put me to shame o. Ẹ jọ̀wọ́ bàbá, answer my call o. Màmá jẹ́ k'anybody rí tèmi wí, kọ́ má rí tèmi sọ o. I look up to you o. Answer my call. Answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wá Range o. Mo fẹ́ wá Range. Dangote olórí méjì. Na beg I dey beg o. Abeg o. Ọlọ́run ọ̀run. Èmi náà fẹ́ wá Bentley. Mo fẹ́ wá Bentley. Ọ̀tẹ́dọ́lá olórí méjì. Na beg I dey beg o. Abeg. Oya na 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 na. Oya na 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 na. Oya na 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 na. Answer my call. Answer my call yo. They call me workaholic yo. My hustle pure, no be small. I dey pray to make am. Olúwa answer on time o. Na you get all the money. Ẹ mọ̀ pé olówó láàyè mọ́ o. Baba don't leave me hanging. Olúwa answer my call yo. Má má jẹ́ k'anybody béèrè wípé bó lọ́lọ́run mi wà o. No put me to shame o. Ẹ jọ̀wọ́ bàbá, answer my call o. Má má jẹ́ k'anybody rí tèmi wí, kọ́ má rí tèmi sọ o. I look up to you o. Answer my call. Answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wá Range o. Mo fẹ́ wá Range. Dangote olórí méjì. Na beg I dey beg o. Abeg o. Ọlọ́run ọ̀run. Èmi náà fẹ́ wá Bentley. Mo fẹ́ wá Bentley. Ọ̀tẹ́dọ́lá olórí méjì. Na beg I dey beg o. Abeg. Oya na na